Àwọn wọn bọ̀ lọ́nà wẹ́rẹ́wẹ́rẹ́. Tí wọ́n bá dé àwọn apàṣẹ àdé máa ṣeré rẹpẹtẹ. Àmọ́ ṣá ayé tó pọ̀ sílẹ̀ tó pọ̀ rẹpẹtẹ. Alápàlà tó ń bẹ bí ó lé léríwó. Onílù tó ń bẹ bí ó lè yapa gan. Ọ̀rẹ́ mi ló ń tẹ keyboard, ọ̀rẹ́ mi ló ń tẹ jìtá. Kí ló fẹ́ máa nínú orí ara wa fún? Àwa yàtọ̀ sí gbogbo wọn. Ọ̀nà tí bá dojúkọ ọ̀nà ló já sí. Torí mi ò ní bínú ènìyàn kí wọ́n sọ tèmi nù yìí. Ẹ wọ ọ̀rẹ́ mi, àbúrò mi tó kọrin lọ́wọ́. Ó ṣe lọ́mọ dáadáa ni lọ́jọ́ ṣòkó ṣe tó kọjá. Ilẹ̀ tí mọ́ ilẹ̀ mọ́. Èmi lọ bá òyà ṣẹ́gun mi ò gbowó lọ́wọ́ rẹ̀. Àmọ́ ṣe máa ṣe báyìí. Ó lè ṣe fún mi alágbòfẹ́ o. Ìṣòro bá dé. Ire ire o ire